Ìkànnì Àwa-arawa TV parapọ̀ pẹ̀láwọn lógúnlógún ọgbọọgba láti dáwọ̀ọ́ ìdùnnú, láti dá kẹ̀kẹ́lúkẹ́ pẹ̀lú ògbóǹtarìgì òṣèré nni Bímbọ́ Success fún bí Elédùmarè ti ṣe fi ọmọbìnrin làǹtìlanti jíǹkí ẹ̀. Ìkànnì Àwarawa TV ń sọ pé ẹ kú ewu, Ọlọ́run á wò ẹ kú ewu. Ẹni máa bímọ dandan ni dandan ayọ̀ fọlọ́mọ, ijó ọlọ́mọ o àtàtà pàǹbótó rìbótó. A kí Bímbọ́ Success sí pé ó kú oríire, ó kú ewu ọmọ, Ọlọ́run á wò ó, Ọlọ́run á dá a sí. Ẹ má gbàgbé láti click lórí like button, kẹ́ ẹ dẹ̀ bá wa share, ẹ máa share nìṣó. Ṣe ti gbọ́ ìkànnì Àwarawa TV bó bá ṣe ń lọ báyìí, òun náà la ṣe máa la ṣe ń tẹ̀lé. Ẹ mọ̀ pé no dull moment lórí ìkànnì Àwarawa TV.
Dandan ni